Ṣọ́n ṣáì ṣọ́n di ẹ̀, ìwọ wá bọ́ta torí mo play record Fọlá. Ṣèbó ní ìyá mi náà ti ń kọ́ pọ̀ lọ́wọ́, ibi tí ìyá tèmi ti ń ké nínú ẹ̀wọ̀n, bá mi gbé síta or common picture. Má lọ ṣe pé máa gbé fọ́tò síta o, mi ò fẹ́ o. Mo fẹ́ kó o proof ẹ̀ fáráyé. Èmi ti proof ibi tí ọmọ tiẹ̀ tó jẹ́ kó máa jódó. Mo ti proof ibi tó ti ń sunkún nú ẹ̀wọ̀n, tó ti fọwọ́ ara ẹ̀ tẹ́ fọwọ́ ara yín ṣera yín, tó ní ó máa lọ record ọlọ́pàá wa. Ṣé n play record ọlọ́pàá fún yín? Ẹ jẹ́ n play record ọlọ́pàá. Ọdún náà ilẹ̀ ti ṣú, but kò mí. Ẹ já play record ọlọ́pàá. Mo ń bọ̀, record ọlọ́pàá yìí. Ṣé ti rí? Ṣé rí pé tó record gan jẹrẹ ń yà? Ẹ wo bí gbogbo bẹ̀ yẹn ṣe ń dún. Ṣé Fọlá ló fún mi? Fọlá kọ́, Ikékẹ́mi ló fún mi. Gbogbo nǹkan tí mo play, mo lè lo bó ṣe lò yẹn o, kí n play, kí n máa ṣe analysis, kí n máa fi kún, kí n máa ṣe. Ẹ rí pé mo play ẹ̀tàn. Ẹ jẹ́ ká máa rí o. Tó bá fẹ́ play record, kọ́kọ́ play ẹ̀tàn náà, jẹ́ ká yé fúnra wọn gbọ́ kó tó wá máa manipulate. Àwọn tó wà lọ́dọ̀ ọ̀dẹ̀ ni wọ́n nà. Ọ̀tọ̀ ní nǹkan tó ń play. Ó sọ pé bàbá ọmọ yẹn gan bọ́mọ yẹn ṣe nǹkan. Ìyẹn ọmọ tèmi o, wọ́n wá ná ọmọ tiẹ̀ special ṣọ́mọ nu. Ẹ wá wọ ọmọ tó náà bá ṣe nǹkan, ẹni ó gbé jáde sọmọ ẹ, ẹni ó gbé ọmọ mi jáde sí ọmọ ẹ. Ṣe lọmọ ẹ tẹ bá sọ̀rọ̀ tó fọ́ ni, tí ò fọ́ ni, a máa bó ṣíkẹ́ ni, yóò máa bú sẹ́rìn ní, bú sẹ́rìn ní, bú sẹ́rìn lórúkọ kejì ẹ̀ lẹ́yìn oyin kan, bú sẹ́rìn lórúkọ kejì ẹ̀. Ẹ̀rín tí ò ní ìdí, àsìkò tẹ́rìn ò ní ìdí, ṣọ́mọ gidi nìyẹn. Àsìkò tí ò yẹ kéèyàn rẹ́rìn, ó lásìkò tó máa rẹ́rìn, ó lásìkò tó máa frank, ó normal. Nǹkan tí ò fọ́ ni arẹ́rìn sí, èyí tó fọ́ ni arẹ́rìn sí. Bọ́n ní ó dúró á lọ, bọ́n ní ó lọ á dúró, bọ́n ní ó wò á wò bí sùn bí tọ́ọ̀bà ní ó múfù kò ní múfù. Ṣọ́mọ nù. Òun bú àkọ́bí tèmi, ó ní pé wọ́n bá sùn bàbá ẹ̀. Ah, ó ti kàgbákò o. Bó ṣe claim pé mo sọ bẹ́ẹ̀ fún ẹ. No, don't play. Bó ṣe claim, ó lè jàrá ẹ̀ níyìn torí mi ò mọ̀ yín rí. Bó ṣe claim pé mo sọ bẹ́ẹ̀ fún ẹ yẹn, bó ṣe claim pé mo sọrú ẹ̀ fún ẹ, ó dẹ̀ ní ó fa ayé ẹ búra, ayé ẹ̀yìn òtún ní ìdààmú òkété. Dorcas Adéyínká ọmọ Adébísí àyàfi àdàbí tó bá rí bẹ́ẹ̀. Ní ẹgbẹ́ máa lọ́mọ o, ó máa bọ́ ọmọ lọ́mọ. Ṣó o jèrè ọmọ ni? Ọjọ́ tó ti dáyé, tó ti dáyé ní èjì tó wà yìí, ó lè rán mọ́ ẹ ọmọ yẹn dàdá di nìyẹn, ó lè rán kó bẹ bomi wá, kómi má dànù kó tó dọ̀dọ̀ ẹ̀ débi tó máa ní kọ́mọ yẹn ṣe ń dómi méjì fún ẹ jẹ. Láti kékeré lèèyàn ti ń jèrè ọmọ láyé táwa yìí. Èèyàn ń kékeré la ti ń lábẹ́ gbóná lọ́wọ́ táwa yìí. Kékeré báyìí nà ló ti máa kọ́ ọmọ ẹ ní nǹkan tó máa ṣe, torí in case tó bá sí nílé, ọmọ kó mú indomie méjì kó ṣe pọ́ kó jẹ́, kó mọ oye wọn. Maggi, Maggi ò dá fara. Indomie yẹn tí ní kó lò sí, fáwọn nǹkan báyìí sí, kó tiẹ̀ dá ní kó ní vegetable nínú, sí ẹyin sí, ọkọ̀ fọ́ ẹyin sí. Mi ò sí lókè mọ́ ẹyin méjì, bó ṣe wẹ̀ ó lè dín, ó lè sè, ló dẹ̀ lè jẹ́ yọkàn. Tó bá wẹ̀ ó lè ṣe tíì. Tọ́jú ara ẹ lọ́sàn-án. Wọ́n tún snap ẹ̀ tó wọ́n fẹ́ kí n sọ pé mọ́mì àṣé ọmọ mi á tún ṣe ibi tó ti fídíò títí tó máa fi jẹun tán, kí n tún rí i pé òun tún jẹ́ ẹ́. Àwa lókè ìdílé títí ṣèrò ọmọ ẹ yẹn, ọmọ dàda ń dín ní, ọmọ tó ń wò bíi Sùlù Gàmbàrí, ọmọ lábílẹ̀ ṣì ń kun bẹ́ẹ̀, ọmọ tó bí tí wúùbù bá jẹ, ọmọ tó bí tí tube tó ń gbé àtọ̀ lọ nu wúùbù tó block. Ọlọ́run máa ṣeun kẹ́ tó bá bẹ́ àkọ́bí mi tó o bí, mo máa dúpẹ́. Àkọ́bí tèmi náà pè lọ́mọ ṣínà, ọmọ Kórèdé, ọmọ Káyọ̀dé, ọmọ Lámìlágàn. Ọmọ ṣe kí ni? Ọmọ jáde tán, ló bá di pé tube bá clean, ilé ọmọ, everything bá ṣe kí ni, ló bá ṣe é, tí wọ́n bá rọ́ sí báyìí, ó wọnú tube lọ straight, ó gbé lọ ilé ọmọ ni. Lóyún bá di ikùn abá di tandi lábàá máa bì.
Ọmọ Káyọ̀dé ó kóre dé, ọmọ kọ́mọ dání yẹyẹ, àkọ́bí mi, àkọ́bí tiẹ̀, torí a gbọ́n pé dìdìrín kan wà Nàìjíríà tó wà bá dọ̀ síbẹ̀ tó fẹ́ káyé mọ̀ pákọ́bí ẹ̀, so jẹ́ ká pé lè lákọ́bí ẹ̀ tó pè lóyún kan sígbó. Àkọ́bí ẹ̀ yẹn jọ tó lọ rere wo ló ṣe láyé? Òun náà títí bẹ̀rẹ̀ o. Bí ìyá ẹ̀ náà ṣe bọ́ta nìyẹn. Ọmọ mi kàwé, ó lọ yunifásitì, Skills College University lọmọ mi lọ ní Múlíṣì àbí Múlíṣì àbí ní ibo ló ti lọ àríkókò gbogbo yunifásitì, Skin College. Ṣé skin, ẹ má bínú o, ẹ bá tẹ bá lè bá mi kọ́, torí Skin College lèmi ìpè látọjọ́ ni. Tí ìyá ẹ má lò lọ, kí ló fi dà? Ìyá Rosula ló ṣí ṣọ́ọ̀bù fún níṣojú ẹ̀mí tiwa. Kò tẹ̀ sẹ́ni tó fẹ́ ṣeré fún láyé tí ò block. Ó ṣẹlẹ̀ sí mi, mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ̀ rẹ̀. Àwọn méjì mo dárúkọ. Bọ́n tiẹ̀ máa gbà, bọ́n tiẹ̀ ṣe gbà, wáì tó wáyé block, torí pé tube ti block, nǹkan tó ń gbàtọ̀ lọ sínú owó bẹ́ẹ̀ ti block. O gbọ́dọ̀ block gbogbo oore tó bá ń bọ̀ fún anybody. Abẹ́ẹ̀rí abọ́ síta, ó bá godmother jẹ́, ó rojọ́ wọn eléyìí nìkan poison wọn. Ọmọdé wojú wúṣe, wojú wúṣe, mi no dey send o. Nǹkan tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ mi ń jẹ́. Mo ti yìn wọ́n nù fún ẹ, ìwọ nu Ọlọ́run nu orí kò gba péjì. Ṣé orí mi kí n wá bọ́ sí kọ̀rọ̀ nígbà tó náà ti bá mi gbé léyìí tó bá rí méjèèjì gbà, kí ni mo fẹ́ ṣe fọ́lọ́run? Èmi náà mo tún jáde, mo tún ń sọ̀rọ̀ tí ẹ lójú ò ṣe mí, ara rẹ ló ń ṣe, ò ṣe mí. Àyàfi tó bá jẹ́wọ́ ló bá mi pinlẹ̀ péjì kó bá mi ṣì. Tí mi ò bá ti lo péjì over years kó tó wọnú ẹ̀ wípé o fẹ́ bá mi monetize ẹ̀, ìmọ̀ bá ṣe ra follower nǹkan mi tó wà bẹ́ẹ̀, wọ́n wọ ọbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lóde nǹkan tó dì yìí. Ó ti gbà gbogbo nǹkan tó bá tún wẹ̀ tó bá tún ní níkàáwọ́ ni kò gbà. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé ara ilé ìgbà tọ́lọ́run bá jẹ́ arígbà tó bá gba méjèèjì, kí la fẹ́ ṣe? Tó bá sọ pé o like èèyàn, o fẹ́ support wọn, ẹ̀ ní sọ̀rọ̀ pa ẹ̀ ní jẹ́ kẹ́yìn lẹ́ni nísìnyí. Ọjọ́ tí mo ti introduce ẹ̀ ló ti kórè burúkú dé, bí ọmọ ẹ tó kórè burúkú fún ẹ, tó dé gbogbo ọ̀nà, tó fún ẹ ní two blockage. Ẹ rí kójú, ó yẹ kójú tì yín. Tẹ bá máa sọnù ẹgbẹ́ Ìwòwò Nation yín, ẹni ẹ ó fẹ́ ṣe surrogacy, ó fẹ́ ṣe surrogacy. Ibi tí mo bímọdé láyé, mo tún fẹ́ ṣe surrogacy for another person tó wojú Ọlọ́run ní ìwà. Mi ò ṣe surrogacy láàrin rí, mi ò tiẹ̀ mọ́, mi ò tiẹ̀ rò ó rí láyé mi bọ̀ sísọ ilẹ̀ ń sọ káàkiri, because ẹ mọ̀ pé ọmọ yẹyẹ owó mọ́tò lórí láti ó tò látòrí délẹ̀. Mo tún ráyọ̀, orí ìyá ẹ̀ burú, ẹrú òkété, orí ìyá ẹ̀ ó burú, ọmọ òfò jẹ́ block kó lọ kó sí ṣáláńgá. Wèrè ló jọ new page kú lélẹ̀. Ah, ó ń ṣe new page mi kàn ń lò ní mi mọ́ wáyé, mi kì í fi bẹ́ẹ̀ lọ, mi kì í fi bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe new page, mo ti ṣé òun náà ti lọ bí oṣù bíi mélòó kan, mi kàn ń lò ní. So ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Kò sí gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún wọn láyé, ó máa ń fi àyè ọpẹ́ sílẹ̀. Àwọn kan wà tá a ti tara wọn kọjá, àbọ̀ ti tara wa kọjá, tó jẹ́ pé láyéláyé àwọn ò lè gbàgbé wọn. O ò bá lo gbogbo ipá ìkáwọ́, gbogbo speaker ní kán sọ A, kán sọ B, kán sọ C, kán sọ D. Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, ìmọ̀ tó ní làákàyè ni. O kàn máa fi kó bá ya rẹ̀, because tó bá ń dìtẹ̀ èèyàn títí títí, ẹni yẹn gan wò pé ó ṣòro ó súnmọ́.